Farahàn fún wa.
Àmín Jésù.
Gbogbo iṣẹ́ burúkú àti agbára ìṣìnà Olúwa bá wí láàrin wa.
Àmín Jésù.
Ẹ jẹ́ kí ọ̀nà ńlá fún wa.
Àmín Jésù.
Ẹ jẹ́ ká bá yín pàdé.
Àmín.
Ẹ fọ̀rọ̀ yín tún ayé wa ṣe.
Àmín Jésù.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Bí mo gbé Bíbélì mi, bí mo bá rí fìtílà, ìmọ́lẹ̀ rẹ̀ yóò tàn sọ́kàn mi. Bí mo gbé Bíbélì mi, bí mo bá rí fìtílà, ìmọ́lẹ̀ rẹ̀ yóò tàn sọ́kàn mi. Bí mo gbé Bíbélì mi, bí mo bá rí fìtílà, ìmọ́lẹ̀ rẹ̀ yóò tàn sọ́kàn mi. Yeah, yeah. Bí mo gbé Bíbélì mi, bí mo bá rí fìtílà, ìmọ́lẹ̀ rẹ̀ yóò tàn sọ́nà mi. Iṣẹ́ tí ó rán mi, má ṣe jẹ́ kó bàjẹ́ o. Iṣẹ́ tí ó rán mi, káyé má dọ̀rí rẹ̀ kodò. Mo ní bí mo gbé Bíbélì mi, bí mo bá rí fìtílà, ìmọ́lẹ̀ rẹ̀ yóò tàn sọ́kàn mi. Yeah, yeah. Bí mo gbé Bíbélì mi, bí mo bá rí fìtílà, ìmọ́lẹ̀ rẹ̀ yóò tàn sọ́kàn mi. Bí mo gbé Bíbélì mi, bí mo bá rí fìtílà, ìmọ́lẹ̀ rẹ̀ yóò tàn sọ́nà mi. Bí mo gbé Bíbélì mi, tí mo bá rí fìtílà, ìmọ́lẹ̀ rẹ̀ yóò tàn sọ́nà mi.
Mo mọ̀ dájú pé tí n bá sin Jésù lótìtọ́. Mo mọ̀ dájú pé tí n bá sin Jésù lódodo. Mo mọ̀ dájú pé tí n bá sin Jésù láyé mi. Mo mọ̀ dájú pé èmi yóò rí iye níbẹ̀. Mo mọ̀ dájú pé tí n bá sin Jésù lótìtọ́. Mo mọ̀ dájú pé tí n bá sin Jésù lódodo. Mo mọ̀ dájú pé tí n bá sin Jésù láyé mi. Mo mọ̀ dájú pé èmi yóò rí iye níbẹ̀. Mo mọ̀ dájú pé tí n bá sin Jésù lótìtọ́. Mo mọ̀ dájú pé tí n bá sin Jésù lódodo. Mo mọ̀ dájú pé tí n bá sin Jésù láyé mi. Mo mọ̀ dájú pé èmi yóò rí iye níbẹ̀. Mo mọ̀ dájú pé tí n bá sin Jésù lótìtọ́. Mo mọ̀ dájú pé tí n bá sin Jésù lódodo. Lódodo. Mo mọ̀ dájú pé tí n bá sin Jésù láyé mi. Mo mọ̀ dájú pé èmi yóò rí iye. Ẹ̀sìn Olúwa nínú ìjọ mímọ́ yìí. Ìjọ kan mímọ́ tí bàbá wa ọ̀run ni. Olúwa kó wa gbà àwa ẹlẹ́ṣẹ̀ là. Kò sí ká wá fi kún àwọn àyànfẹ́ rẹ̀. Mo ní ẹ̀sìn Olúwa nínú ìjọ mímọ́ yìí. Ìjọ kan mímọ́ tí bàbá wa ọ̀run. Olúwa, Olúwa kó wa gbà àwa ẹlẹ́ṣẹ̀ là. Kò sí ká wá fi kún àwọn àyànfẹ́ rẹ̀. Ẹ̀sìn Olúwa nínú ìjọ mímọ́ yìí. Ìjọ kan mímọ́ tí bàbá wa ọ̀run ni. Olúwa kó wa gbà àwa ẹlẹ́ṣẹ̀ là. Kò sí ká wá fi kún àwọn àyànfẹ́ rẹ̀. Ẹ̀sìn Olúwa nínú ìjọ mímọ́ yìí. Ìjọ kan mímọ́ tí bàbá wa ọ̀run ni. Olúwa kó wa gbà àwa ẹlẹ́ṣẹ̀ là. Kò sí ká wá fi kún àwọn àyànfẹ́ rẹ̀. Sọ̀rọ̀ rẹ̀, ìyanu lọ̀rọ̀ rẹ̀. Olúwa bá wa sọ̀rọ̀ rẹ̀.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Let us pray.
Bàbá wa tí ń bẹ lọ́run,
Our Heavenly Father,
a dúpẹ́ nítorí pé ẹ dára.
we thank you for you are good.
A dúpẹ́ fún ẹ fún wa lóore ọ̀fẹ́ láti wá
We thank you for the privilege you've given to us to come,
láti wá sìn
to come and worship you,
àti láti wá ké pè yín.
and to come and call upon you.
A fògo fún yín fún oore ọ̀fẹ́ tí a rí gbà yìí.
We glorify you for this privilege.
Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù.
Accept our thanksgiving in Jesus' name.
Ọlọ́run, mo gbàdúrà.
Lord, I pray,
Gbogbo ọkàn tó wà níbí láàárọ̀ yìí,
all souls that are here this morning,
ẹ jẹ́ kí ọwọ́ yín ó kan ayé wọn.
let your hand touch their lives.
Ẹ jẹ́ kí ọwọ́ yín ó kan ayé wọn.
Let your hand touch their lives.
Ẹ jẹ́ kí ọwọ́ yín ó kan ọkàn wọn.
Let your hand touch their soul.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Father, do so in Jesus' name.
Láàárọ̀ yìí,
This morning,
ẹ fi ọ̀rọ̀ yín hàn wá.
use your word to show them.
Ẹ bẹ̀ wá wò
Let them come and see.
lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name. Amen. Amen. In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
May we have our seat.
Mo kí wa káàbọ̀ sí ẹ̀sìn ọjọ́ ìsinmi ti òwúrọ̀ yìí.
Most welcome to this glorious service.
Láàárọ̀ yìí,
This morning,
mò ń bá yín sọ̀rọ̀ lórí ìmúrasílẹ̀
I'm talking to you on the preparation
fún ọ̀run tuntun.
for new heaven.
Ìmúrasílẹ̀ fún ọ̀run tuntun.
Preparation for new heaven.
Gbogbo nǹkan tí ènìyàn bá ń wá láyé,
Whatever you are seeking on this earth,
tàbí nǹkan tí èèyàn bá ń fẹ́,
or whatever you want,
tàbí nǹkan tí èèyàn bá fẹ́ dà,
or whatever you want to become,
ó máa ń jẹ́ nǹkan tuntun.
it's always a new thing.
A wá gbọ́dọ̀ múra sílẹ̀
And we must be prepared
fún ọ̀run tuntun tó ń bọ̀.
for the new heaven that awaits us.
Ọ̀run kan là ń wò nínú ayé yìí.
We are seeking a heaven in on earth.
Tí a bá gbójú sókè,
When we look up,
á là rí ọ̀run.
we say we can see heaven.
Ṣùgbọ́n ọ̀run kan tún ń bẹ lẹ́yìn ọ̀run yìí.
But there is heaven after heaven.
Ibẹ̀ ni Jésù wà.
There is where Jesus resides.
À ń múra sílẹ̀ fún ọ̀run tuntun.
And we are preparing for the new heaven.
Àwọn tó bá múra sílẹ̀ nìkan ni wọ́n lè yege.
Those that are preparing will be successful.
Àwọn tí wọ́n bá múra sílẹ̀ nìkan lá lè gbà sókè.
Those that are preparing will be rapturable.
Àwọn tí wọ́n bá múra sílẹ̀ nìkan ni wọ́n yege ìdánwò náà.
Only that are preparing will pass the examination.
Láwọn ọjọ́ wọ̀nyí, àwọn èèyàn ti gbàgbé pé ọ̀run kan ń bẹ
All these days, some people have forgotten there is a certain heaven
lẹ́yìn ọ̀run tá à ń wò lójú òfurufú yìí.
after this firmament.
Wọ́n ti gbàgbé pé Jésù ń bẹ
And they've forgotten there is Jesus
ní òkè pátápátá ọ̀run.
in the toppermost of the heaven.
Wọ́n ti gbàgbé pé ìgbàsókè máa wà.
They've forgotten there will be rapture.
Wọ́n ti gbàgbé pé ibì kan wà tá à ń lọ níkẹyìn ayé yìí.
They've forgotten there is a certain place will be at the end of this life.
Torí pọ́n gbàgbé
Because they've forgotten, that is why sins abound.
lẹ̀ṣẹ̀ ṣe pọ̀. Àwọn apààyàn pọ̀ nú ayé.
There are many killers on earth.
Àwọn ajínigbé pọ̀ nú ayé.
There are many kidnappers.
Àwọn ìkà àjọṣe èmèrè pọ̀ nú ayé.
Wicked people, witches and wizards on earth.
Lọ́wọ́ àánú ìjọ náà.
And they are in church as well.
Àwọn aláìṣòótọ́ pọ̀ nú ìjọ gan.
The unfruitful people are in the church.
Tó náà ti gbà pé a máa lọ jábọ̀ fẹ́nìkan níkẹyìn ayé.
Because they've forgotten that we are going to make an account to someone.
Iṣẹ́ tá à ń ṣe nínú ayé ò ṣe pàtàkì
And what we are doing is not so important
bíi ká lọ gbèrè rẹ̀ lọ́run.
that we should go and receive the reward in heaven.
Bóyá o jẹ́ pásítọ̀,
Maybe you are a man of God,
o jẹ́ evangelist tàbí ọjọ́ mọ̀ tàbí ọjọ́ òṣìṣẹ́.
evangelist, or you are a worker in the church.
N tó ń ṣe ò ṣe pàtàkì.
And what you are doing is not so important.
N tó ṣe pàtàkì rèé.
What is most important is, will you inherit the kingdom at the end?
Ṣó dọ́run níkẹyìn ayé? Ṣó gbèrè iṣẹ́ tó ń ṣe?
Will you receive the reward of the work done?
Òun ṣèfilọ̀, òun kẹ́kọ̀ọ́ kíkà.
You are making a Bible reading, you are making announcement.
Òun jíṣẹ́ bíi wòlíì.
You are making message as a prophet.
Òun wàásù.
You are preaching.
N tó ń ṣe inú ayé ló ti ń ṣe.
What you are doing on earth is what you are doing.
Ṣó gbèrè rẹ̀?
Will you receive the reward?
Ṣó débi ọtí máa ń gbèrè ẹ̀?
Will you get to where you be profitable?
Ibi wọn ti ń gbèrè rẹ̀, ibi tó jìnnà ni.
Where you are going to get the reward is quite far.
Ibẹ̀ ni ọ̀run.
It is the heaven.
Kò ṣeé rí.
And you can see,
A kàn máa ń rí fìrìfìrì ẹ̀ lásán ni.
we just see this sign.
Jésù ti gòkè lọ.
Jesus has ascended.
Ó sì ń padà bọ̀.
And he is coming back.
Ṣùgbọ́n tó bá padà wá,
But whenever he comes back, Where will you be?
níbo ni ó bá ọ? Níbo ni ó bá mi?
Where will I be?
Ìṣe àwọn àpọ́sẹ́lì.
The book of Acts of Apostles.
Jẹ́ ká wo ìṣe àwọn àpọ́sẹ́lì.
Act of Apostle.
Ìṣe àwọn àpọ́sẹ́lì orí kìíní.
Act of Apostles chapter 1.
Ìṣe àwọn àpọ́sẹ́lì orí kìíní.
Act of Apostles chapter 1.
Ìwọ wo ẹsẹ̀ keje.
Verse 7.
Ẹsẹ̀ keje.
Verse 7.
Ó sì wí fún wọn pé kì í ṣe ti ẹ̀yin ni láti mọ àkókò ìgbà náà tí Bàbá ti yàn nípa agbára òun tìkálára rẹ̀.
And he said unto them, "It is not for you to know the times or the seasons which the Father hath put in his own power.
Ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára
But ye shall receive power after the Holy Ghost is upon you.
nígbà tí Ẹ̀mí bá bà lé yín. Ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerusalem
And you be my witness on the Jerusalem,
àti ní gbogbo Judea àti ní Samaria àti títí dé òpin ayé.
all Judea, in Samaria, Unto the uttermost part of the earth.
Jésù fi ọ̀rọ̀ sílẹ̀
Jesus has laid down this message before he departed the world.
kó tó lọ nínú ayé. A gbọ́dọ̀ gbàgbára.
We must receive the power.
Agbára ni ò sínú ayé àwọn kan lénìí.
And the power is not in the lives of people.
Iná ṣe ń tẹríba fún ẹ̀ṣẹ̀.
That is why they have been surmounting for sin.
Wọ́n ń tẹríba fún èṣù.
They are trembling for Satan.
Wọ́n ń tẹríba fún ẹran ara.
They are trembling for the flesh.
Wọ́n fẹ́ dọ̀run but wọn ò lágbára.
They want to inherit the kingdom, but there is no power.
Wọ́n fẹ́ dọ̀run, agbára ẹ̀mí ò bà lé wọn.
They want to inherit the kingdom, but the power did not descend on them.
Agbára tí máa ń jèrè ọkàn.
And the power that preaches, the power that makes someone character to be good.
Agbára tí máa ń tún ẹni ṣe. Agbára tí máa ń yí ní padà.
The power that can transform.
Agbára tí ó jẹ́ a mọ tó tọ́ àti tí ò tọ́.
The power that will make us to know the right and the wrong.
Agbára tí ó fún wa lókun láti má ṣe tí ò tọ́ láti máa ṣe tó tọ́.
And the power that will give us the strength to do the right thing.
Ẹsẹ̀ kẹsàn-án.
Verse 9.
Nígbà tó sì wí nǹkan wọ̀nyí, bí wọ́n ti ń wò ó, a gbé e sókè. Àwọsánmọ̀ sì gbà kúrò lójú wọn.
And when he had spoken these things, while they beheld, he was taken up, and a cloud received him out of their sight.
Ọ̀rọ̀ ni Jésù ń bá àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ sọ.
And Jesus was talking to the disciples.
Ẹni tó ní Jésù.
The one who owns Jesus.
Ó ní máa bọ́ ní tó bá wọn sọ ètò.
And that is the end come.
À ń tó bá wọn sọ ètò.
And this one you've said to them is enough.
A wá gbé sókè.
And he was taken up.
Àwọsánmọ̀ gbà lójú wọn.
And a cloud received from their sight.
Wẹsẹ̀ ìkẹwàá.
Verse 10.
Bí wọ́n ti ń tẹjú mọ́ ojú ọ̀run, bí ó ti ń re òkè, kíyèsí, àwọn ọkùnrin méjì aláṣọ àlà dúró létí ọ̀dọ̀ wọn.
And while they looked steadfastly towards heaven as he went up, behold, two men stood by him in white apparel.
Tí wọ́n sì wí fún un pé, ẹ̀yin ará Samaria,
And they said unto him, "You Samaritans, you Galileans,
ẹ̀yin ará Gálílì, èéṣe tí ẹ̀yin fi ń dúró tí ẹ̀yin sì ń wo ojú ọ̀run?
Why stand ye gazing upon the heaven?
Jésù náà yìí tí a gbà sókè ọ̀run kúrò lọ́wọ́ yín, yóò padà bẹ́ẹ̀ gẹ́gẹ́.
This same Jesus, which has taken from you in heaven, from you, shall come in like manner as you have seen is going into the heaven.
Bí ẹ ti rí tó ń lọ ni ó sì padà látọ̀run wá. Mo rò pé ọ̀rọ̀ ọ̀run ó yé ọ bí mo ṣe ń sọ yìí.
I think you are going to understand what I'm saying.
Ó mọ̀ túmọ̀ tí mo ń sọ.
You are going to know the importance of what I'm Where Jesus ascended the heaven.
Ibi Jésù ti gòkè lọ́run nu. Ibẹ̀ náà la sọ pé yóò padà wá.
And you are saying that he's coming from there.
Kí ló ń bọ̀ á ṣe?
What is he coming to do?
Ìpadà wa rẹ̀ kì í kò wàásù.
His second coming is not come to pray.
Kò ní mú yàn lára dá.
He will not come to heal.
Kò ní wó yàn sàn bí ṣe ń ṣe tẹ́lẹ̀.
He will not come to heal.
Tí ó wàá ṣe ni pé a wá gbà wá sókè.
He will make us to be rapturable.
A wá yí wa padà.
He will come and transform us.
A gbà wá sókè.
And he is going to take us to heaven.
Ṣùgbọ́n ayé tá a wà ń sìn,
But this world we are now, and it is in tribulation.
ayé tó ti dàrú ni. Ó wá dàbí ẹni pé ò sí onígbàgbọ́ mọ́.
And it seems there is no Christians again.
Ó dàbí ẹni pé ò sí èèyàn Ọlọ́run mọ́.
There is no child of God again.
Ó dàbí ẹni pé àwọn èèyàn bẹ̀rù Ọlọ́run mọ́.
And people are not fearing God again.
Ìfẹ́ ara wọn ni wọ́n ń ṣe.
Their own self-will they are doing.
Ṣùgbọ́n Jésù bá wa sọ̀rọ̀ níbí.
But Jesus spoke to us here.
Matthew orí 24.
Matthew chapter 24,
Ìwọ wo ẹsẹ̀ keje níbẹ̀.
verse 7 there.
Matthew orí 24 ẹsẹ̀ keje.
Matthew 24, 7.
Nítorí pé orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè àti ilé ọba sí ilé ọba, ìyàn àti àjàkálẹ̀ àrùn àti ìṣẹ̀lẹ̀ yóò máa wà Ní ibi púpọ̀.
And nation shall rise against nation, and kingdom against kingdom. And there shall be famines and pestilences, and earthquakes in diverse places.
Àmì pé Jésù ń bọ̀ nù.
This is the sign Jesus is coming.
Ṣé o mọ àwọn orílẹ̀-èdè tó ń bára wọn jà?
You know the nations that are fighting with each other, and those that are fighting with each other, and the siblings are waging war against each other.
Àwọn ilẹ̀ ọba tó ń bára wọn jà. Àwọn ọmọ ìyá ń dìde síra wọn. Ohun tó ṣẹlẹ̀ níbí.
Look what happened here.
Ó yẹ ká máa rántí pé Jésù ò ní pẹ́ dé mọ́.
We must remember Jesus will soon come.
Ìyẹn nìkan kọ́.
That one aside.
Ìyàn wa mú.
And famines will come.
Ìyàn ti mú báyìí.
And there is famine already.
Gbogbo nǹkan le kankan kan báyìí.
Everything is so tight now.
Àjàkálẹ̀ àrùn tún ṣẹlẹ̀.
There are pestilences here and there.
Ṣó o gbàgbé kòró tó ṣẹlẹ̀ lọ?
Don't you forget the COVID-19 that happened.
Àmì padàbọ̀ Jésù Kristi nìyẹn.
And this is the coming of Jesus.
Àmì pé Jésù ń padà bọ̀ nìyẹn.
This is the sign Jesus is coming back.
Àmì pé ṣẹlẹ̀ tí ó máa ṣẹlẹ̀ ńgbà náà nù.
And all what will be happening then.
Wọ́n ní ṣẹlẹ̀ ó wà níbi gbogbo.
And everywhere will be tied.
Tó bá gbọ́ tọ̀yọ́ State lẹ́nìí, ó gbọ́ ti Àbújá, ó gbọ́ tọ̀sùn, ó gbọ́ Port Harcourt.
When you look at the Oyo State of today, you are going to hear the FCT. You are going to hear the Osun State. You are going to hear from Port Harcourt.
Gbogbo àgbáyé ni wàhálà ti ń ṣẹlẹ̀.
All over the world there is chaos.
Ó wá ní ìṣẹ̀lẹ̀ ibi púpọ̀ ni ó wà.
And there will be serious tribulation.
Àmì pé Jésù ń bọ̀ nù.
This is the sign Jesus is coming.
Pọ̀ gbogbo tá à ń rí tá à ń gbọ́ nínú ìwé ìròyìn,
What we are reading from the news, we did not take cognizance of it.
àkàsí, àkàtà ronú pa ẹ̀.
We did not even think about it.
A mọ̀ pé ìfarahàn Jésù ń bọ̀.
We don't know that. And this is the manifestation of Jesus.
Wẹ́sẹ̀ kẹjọ.
Verse 8.
Gbogbo nǹkan wọ̀nyí ni ó ṣẹlẹ̀ ní ìpilẹ̀ṣẹ̀ ìpọ́njú.
All these things are going to beginning of the sorrows.
Gbogbo nǹkan wọ̀nyí ní ìpilẹ̀ṣẹ̀ ìpọ́njú.
All these are beginnings of sorrows.
Ìnira àti wàhálà.
And afflictions and problems.
Àjálù àti ìdààmú.
And all chaos
Ìṣẹ̀lẹ̀ bí gbogbo.
and evil all about.
Ìpilẹ̀ṣẹ̀ ìpọ́njú ni.
This is the beginning of sorrows.
Kò sẹ́ni tí fẹ́ pọ́njú láàrin wa.
There is no one that needs sorrows.
Kò dẹ̀ yẹ kẹ́nìkan kan fẹ́ pọ́njú.
And you're supposed not to have it.
Ṣùgbọ́n tó ń ṣẹlẹ̀ nínú ayé lẹ́nìí,
But what is happening in the world now?
ìpọ́njú ti dé.
There are serious sorrows.
Torí pé wàhálà ti wà káàkiri.
Because there is problems here and there.
Àti jẹ àti mú dogun sáwọn kan lọ́rùn.
To eat is a problem to some people.
Àwọn kan ò rówó tó ń sanwó lé wọn.
Some people don't have the money for their house rent.
Àwọn kan wọn ò rí tó jẹ, wọn ò rí tó mu.
Some people don't have what to eat, not to drink.
Àwọn kan ò mọ bí wọ́n fẹ́ gbé gbà.
Some people don't have know the way out.
Olúwa ní ogun yẹn tí ì dé o.
And the Lord said, and the war hasn't come.
Ìpilẹ̀ṣẹ̀ lásán leléyìí.
This is just the beginning.
Káwá nípò wà nínú ìpọ́njú tàbí wà nínú wàhálà.
Assuming you are in a problem or tribulation, or you are not in problem, Are you thinking about heaven?
Tàbó sínú wàhálà. Sóun ronú nípa ọ̀run bí? A ti dáa tó kó débẹ̀ níkẹyìn.
And it's better for you to inherit.
Báwo la ṣe lè débẹ̀?
How are we going to get there?
Báwo la ṣe débẹ̀?
How are we going to get there?
A ronú pìwàdà
We are going to repent from our sins.
kó nú ẹ̀ṣẹ̀ wa. A fàyè wa fún Jésù.
We are going to give our life to Jesus.
Kì í ṣèjọ la fàyè wa fún.
It's not the church we are going to give our life to.
Jésù la fàyè wa fún.
We are going to give our life to Jesus.
Kì í ṣe olùsọ tàbí olùdásílẹ̀ la fàyè wa fún.
He's not the prophet nor the founder.
Jésù la fàyè wa fún.
We are going to give our life to Jesus.
Kì í ṣe ọkọ tàbí aya la fàyè wa fún.
He's not the wife or husband.
A fàyè wa fún Jésù.
We are going to give our life to Jesus.
Tá a bá lè fàyè wa fún Jésù,
If we give our life to Jesus,
a lè nǹkan ibi ó lè ré wa kọjá.
all these things will pass over us.
A lè dọ́run kẹyìn ayé.
And we are going to inherit the kingdom.
Nígbà náà ni wọ́n fi yín fún ni láti jẹ níyà.
And they shall deliver you to be afflicted.
Ta ni ó fi ọ́ fáwọn tí ń jẹ ọ́ yà?
Who are going to give you to the afflicted?
Àwọn ọ̀tá ni.
It is the enemy.
Àwọn ìkẹyìn ni.
It is the wicked people.
Àwọn ẹni bí ni.
And it's the evil people.
Wọ́n ó sì pa yín.
And you shall be killed.
A ó sì kórìíra yín lọ́dọ̀ gbogbo orílẹ̀-èdè.
They shall be hated from all nations because of my name.
Nítorí orúkọ mi. Kì í ṣe gbogbo ẹ̀ ni wọ́n fẹ́ràn olótìtọ́.
It's not all the people that like truthful people.
Ẹni tí ò bá lè ṣe nǹkan ṣe,
If you do not know what they are doing and all the evil things they are perpetrating and all the fraudulent acts they are doing,
ibi àti nǹkan ibi tán ṣe, ìwà ipá àti jìbìtì tán lù, wọn ò ní àwọn èèyàn ò ní fẹ́ràn rẹ̀.
and people will not like you.
Wọ́n á kórìíra rẹ̀.
They are going to hate you because you are not doing what they are doing.
Nítorí pé ò ṣe tí wọ́n ń ṣe. Ó pinnu pé ò ní jọ ẹgbẹ́ òkùnkùn.
You determine not to join the cult.
Pé ò ní ṣẹgbẹ́ òkùnkùn láyé.
I will not engage in cultism.
And then torí eléyìí, wọ́n á máa gbógun tì ọ́.
And because of this, and they are going to wage war against you.
Torí pé òun porúkọ Jésù, ọmọ Jésù.
Because you know Jesus, you are calling his name.
Wọ́n á máa gbógun tì ọ́.
And they will be waging war against you.
Orúkọ yẹn ò gbọ́dọ̀ kúrò lẹ́nu rẹ.
And that name must not come out from you.
Jórúkọ yẹn máa ṣiṣẹ́ lẹ́nu rẹ.
And let the Name work with you.
Torúkọ yẹn bá ń ṣẹlẹ̀ nù rẹ,
If that name is working in your mouth, You will be powerful in the Lord.
ó lágbára nínú Olúwa. Wẹ́sẹ̀ 10.
Verse 10.
Nígbà náà ni ọ̀pọ̀lọpọ̀ yóò kọsẹ̀.
And then many shall be offended.
Kí ló tí wọ́n fi kọsẹ̀?
Why are you going to be offended?
Wọ́n rí n tó ń rí rí.
They've seen what they have not seen.
Nǹkan àjòjì wọ́n ń rí.
And strange thing they have seen.
Agbára àjòjì wọ́n ń rí.
The power of the strength they are seeing.
Wọ́n kàn dé gbọ́ pé Bàbá Jí o ó ti fómìnrin méjì lóyún.
They will now hear that the father Gio has make two women to be pregnant.
Bàbá Jí o wà nínú ẹgbẹ́ òkùnkùn.
And Baba Gio is in occultic group.
Gbogbo nǹkan wọ̀nyí á jẹ́ àwọn èèyàn kọsẹ̀.
And all these things and make people to be offended.
Àwọn tí ò dùn déédéé, àwọn tí ò mọ Ọlọ́run wọn.
And those that are not standing uprightly, those that know not God.
Àwọn tó ń gbẹ́kẹ̀lé Ọlọ́run tó ń gbẹ́kẹ̀lé èèyàn.
Those that do not trust God, they trust human beings.
Ẹ kàn gbọ́ pé pásọ̀ kan wọ́n kórè èèyàn mọ́ pẹpẹ rẹ̀.
You now hear that a pastor and he has been beheaded with a head.
Eléyìí ó wà jẹ́ káwọn èèyàn mọ́ kọsẹ̀.
This thing now, people will now do mistakes.
Kí ni nǹkan kejì tó máa ṣe?
And what they are going to be doing?
Wọ́n máa ṣòfófó ara wọn.
They are going to make an hypocrisy of themselves.
Ọmọ yóò fó tó ṣe ní ọ̀sẹ̀ yìí.
And you know the kind of hypocrisy you have done.
Àti Monday ló ti bẹ̀rẹ̀ òfófó rẹ̀ ṣe.
And from Monday you've been doing it.
Àti Monday ló ti bẹ̀rẹ̀ òfófó ṣe.
From Monday you've been doing this.
Ó ti bẹ̀rẹ̀ báyìí.
And you've started now.
Òní tún lọ́jọ́ Sunday.
Today is another Sunday.
Sóòtún sóòfó.
Will you do this hypocrisy again?
Ara àmì àwọn tí ò ní lọ ọ̀run nìyẹn.
This is the signs of those that will not inherit the kingdom.
Ó gùdùnú kó sòfó.
He is so good in doing this.
Wọ́n sì máa kórìíra ara wọn.
And they are going to hate each other.
Àwọn onígbàgbọ́ máa kórìíra onígbàgbọ́.
The believers will hate believers.
Sẹ̀lẹ̀ ó máa kórìíra Sẹ̀lẹ̀.
Celestians will hate Celestians.
CAC ó máa kórìíra CAC.
CAC will hate themselves.
CAC ó máa bá Sẹ̀lẹ̀ jà.
And CAC will be fighting with the Celestians.
Sẹ̀lẹ̀ ó máa bá CAC jà.
Celestians will be fighting with CAC.
Ó dẹ̀ rí pé ó ń ṣẹlẹ̀ láàrin wa náà báyìí.
And what is happening among us now is happening in this town.
Ó ń ṣẹlẹ̀ ní ìlú yìí. Wàá kàn ní pọ́n kórìíra ara wọn.
You now observe they hate each other.
Àmì pé Jésù ò ní pẹ́ dé wọn ni.
The sign Jesus is coming back The next verse.
Wọ ẹsẹ̀ tó tẹ̀lé. Ẹsẹ̀ tó tẹ̀lé.
The next verse.
Wòlíì èké púpọ̀ ni yóò sì dìde.
And many false prophets shall rise.
Bóun náà ṣe ní dìde?
Why won't you arise?
Báwo náà ṣe ní dìde?
Why won't you arise?
Wòlíì èké ó dìde nítorí pé àwọn ẹ̀yìn èké ti pọ̀ jù.
And false prophets have risen because they are people.
Àwọn tán fèké ti pọ̀ jù.
Those that want deceit, they are too much.
Àwọn tán wá tán jẹ ti pọ̀ jù.
Those that are looking for what to eat, they are too much.
Àwọn tó ń múra de ọ̀run ti pọ̀ jù.
Those that are not preparing for heaven, they are too much.
Wòlíì èké púpọ̀ ni ó dìde.
False prophets shall rise
Wọ́n sì máa tan ọ̀pọ̀lọpọ̀ jẹ
and shall deceive many
nípa deliverance.
From on the sake of deliverance.
Aláǹfẹ́ sì tú sílẹ̀ fún ẹ.
They say they want to make you to be delivered.
Wàá mọ yí lọ, wàá mọ yí bọ̀.
You'll be rolling up and down.
Wọn aláǹfẹ́ sì tú sílẹ̀ fún ẹ.
They say they want to do deliverance for you.
Wọ́n máa fọ́ kan ẹ̀yà ara rẹ.
And they are going to touch your private part.
Wọn aláǹfẹ́ sì tú sílẹ̀ fún ẹ.
They say they want to do deliverance for you.
Wọ́n á máa fọ́ lọ́nú àgbèrè.
And they are going to lure you into fornication.
Wọn aláǹfẹ́ sì tú sílẹ̀ fún ẹ.
They say they want to deliver you.
Ibi tó jẹ́ àyè ọkọ rẹ.
And the place of your husband,
Wọ́n máa jẹ́, wọ́n máa gba ìyẹn.
they are going to occupy the space.
Bóun náà sí ní pọ̀.
Why they will not be many?
Iṣẹ́ wòlíì èké ni kán tàn yàn jẹ.
False prophet is to
Iṣẹ́ ìyanu èké náà fi máa ń tàn yàn jẹ.
And the first miracle they used to deceive.
Ṣé wọ́n ti fi tàn wọ́n jẹ?
Have they not been deceived?
Àní nítorí ẹ̀ṣẹ̀ yóò di púpọ̀, ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ yóò di tútù.
And because shall abound and the love of many shall wax cold.
Ẹ̀ṣẹ̀ ó di púpọ̀.
And iniquity shall abound.
Ṣé ìfẹ́ rẹ̀ ò ti di tútù báyìí?
And is it not love has been waxing cold?
Ṣé àdúrà gbígbà?
They are praying and the Bible reading.
Sí Bíbélì kíkà. Ṣé ìfẹ́ rẹ̀ ò ti di tútù?
Is it not love being waxing cold?
Àdúrà gbígbà, Bíbélì kíkà.
The fervent prayer and Bible reading.
Ṣé ìfẹ́ rẹ̀ ò ti di tútù?
Has it not waxed cold?
Ṣé àti sin Ọlọ́run àṣefẹ́ Ọlọ́run?
To worship God, to do the will of God.
Ṣé ìfẹ́ rẹ̀ ò ti di tútù?
Has it not waxed cold?
Àti wá Ọlọ́run àti rí Ọlọ́run.
Seek God and to know God.
Ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ ó di tútù.
Many love have been cold because the sins has occupied the heart.
Torí pé ẹ̀ṣẹ̀ ti pọ̀ nú ọkàn èèyàn. Ó gbọ́dọ̀ sọ pé kẹ́ṣẹ̀ ó jáde láàárọ̀ yìí.
You must say that sin should go out.
Káyé rẹ̀ ó ríbi nítumọ̀.
And for your life to be meaningful.
Káyé rẹ̀ ó ríbi nítumọ̀.
For your life to be meaningful.
Ṣùgbọ́n ẹni tó bá forí tì í sí dé òpin,
But those that preserve shall be saved.
òun la ó gbàlà. Ó fẹ́ làlùyọ.
You want to excel.
Ó fẹ́ gòkè.
You want to be at the top.
Ṣùgbọ́n nǹkan Sú ọ.
You soon fed up.
O ò lè débi kankan o.
You cannot go anywhere.
Ẹni tí nǹkan ìpẹ́ sú wọn ìjẹ́ èèyàn.
Those that are easily fed up, they are not becoming someone in life.
Ọ̀dọ́ wọlé sẹ́ eléyìí.
And he lay his hand upon his work.
Ó ti sú.
He has been fed up.
Àwọn tí ilé ọkọ bá máa ń sú,
Those that the husband has, they are fed up with.
wọn ò lè rí ilé ọkọ gbé.
They can never live in any matrimony.
Iṣẹ́ rẹ tó ń ṣe, ó ti sú ọ.
Your work that you are doing, you've fed up.
O ò lè ráṣeyọrí ń bẹ.
You can never be successful in that.
Ó ní sáwọn tó ń bẹ̀rẹ̀ dáadáa ni.
And those that started, but those that endure till the end, they shall be saved.
Ṣùgbọ́n àwọn tó bá forí tì dópin, ó láwọn ni màá gbàlà. Ǹjẹ́ ó forí tì díẹ̀ sí?
Will you endure little?
Ǹjẹ́ ó forí tì dópin?
Will you endure to the end?
Ǹjẹ́ a lè sọ ń pa tiẹ̀ pé ó forí tì dópin?
We will say concerning you that you've endured, that you did not take the lukewarm, You did not join the world.
Pé o ò gbọ̀jẹ̀gẹ́, o ò darapọ̀ pẹ̀lú ayé. Ìmúra ayé ò múra rẹ̀ bẹ́ẹ̀.
You are not dressing like the world.
Kí la lè sọ ń pa tiẹ̀?
What can we say concerning you?
Ṣó forí tì í dópin?
Will you endure till end?
Ǹjọ́ a lè gbà ọ́ làbí?
Will you be saved at the end?
Mo fẹ́ sọ kíní kan fún ọ lónìí.
I want to tell you a thing this morning.
Ọ̀run lílọ
Going to heaven is on you, with you.
ó wà lọ́wọ́ rẹ. Ó wà lọ́wọ́ ẹni tó dá ẹ.
Is on your creator side.
Ọlọ́run lè fẹ́ kó o wá sọ̀run.
And God said you should come to heaven and you should inherit the kingdom.
Kó o dọ́run kẹyìn ayé. Ṣùgbọ́n tí ò bá wù ọ́ láti débẹ̀ nǹkan,
But if you are not pleased to go there, we need to move closer to God.
a nílò láti súnmọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká bọ́ Ọlọ́run sọ̀rọ̀.
And let us should talk to God.
Ẹ jẹ́ ká wọ́ Ọlọ́run.
Let us see God.
Ẹ jẹ́ ká ṣèfẹ́ Ọlọ́run.
Let us do the will of God.
Ẹ jẹ́ ká gbàdúrà sọ́lọ́run pé kí Olúwa tún ọkàn wa ṣe.
Let us pray to God. God should renew our hearts.
Ìwọ náà mọ tí ń bẹ lọ́kàn rẹ̀.
You know what is right in your heart.
Tó bá sí ọkàn rẹ,
If the heart can be opened, and the people sitting beside you will be afraid.
ẹ̀rù ọmọ bẹ́ẹ̀ bá wà lẹ́gbẹ̀ẹ́ rẹ ni. Ọkàn mi yẹn burú jáì.
And the people's heart are so wicked.
Ta ló lè mọ̀ ọ́?
Who can know it?
Irú ọkàn wo lọkàn rẹ?
What kind of heart is yours?
Kí ni ń ṣiṣẹ́ nú ọkàn rẹ?
What is working in your heart?
Kí lágbára tí ọkàn rẹ tó ní?
What is the power of your heart that have?
Sọ́kàn rẹ lágbára?
Is your heart have the power?
Sọ́kàn rẹ ń ṣèfẹ́ rẹ̀?
Is your heart doing His will?
Ṣó o dọ́ Ọlọ́run mọ̀?
Do you know God?
Jẹ́ ká gbàdúrà.
Let us pray.
Ẹ jẹ́ gbàdúrà.
Rise and let's pray.
Bọ́lọ́run sọ̀rọ̀.
Speak to God.
Pé Olúwa jọ̀ọ́, ràn mí lọ́ láti dọ́run kẹ̀yìn ayé.
Lord, please help me to inherit the kingdom of God.
Ràn mí lọ́ láti dọ́run kẹ̀yìn ayé.
Help me to inherit the kingdom.
Gbogbo ohun tí ò ní jẹ́ ń dọ́run,
Whatever that will not allow me to go to heaven, go out of me.
bàbá ẹ bá mi já wọn dànù. N tí ò ní jẹ́ ń dọ́run kẹ̀yìn ayé, bàbá ẹ bá mi lé wọn jáde nínú ayé mi.
What will not allow me to inherit the kingdom. Father, chase them away in my life.
Ẹ mú ẹ̀ṣẹ̀ kúrò nínú ọkàn mi. Ẹ tún ọkàn mi ṣe.
Remove sin from my heart.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Renew my heart. Speak to God.
O lè gbàdúrà jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ pàjẹ́ náà ni o gbàdúrà sí báyìí sí ló máa pariwo tó. Ọdẹ gbọ́dọ̀ dọ́run o. Olúwa ràn mí lọ́wọ́ láti dọ́run kẹ̀yìn ayé. Fi okun fún mi láti dọ́run. Fi agbára fún mi láti dọ́run. Gbogbo ohun tí ò ní jẹ́ ń dọ́run, ẹ mú kó lọ́kàn mi. Ẹ mú kó nu ayé mi ẹ̀ṣẹ̀, ìgbéraga, ìjà, òfófó ṣíṣe, ìkà. Olúwa, ẹ mú kó nu ayé mi. Ẹ̀ṣẹ̀ tí ó rọrùn fún mi láti dá àti tí ò rọrùn, ẹ má jẹ́ ń dá mọ́. Ẹ mọ́ mi kó mẹ́ lórúkọ Jésù Olúwa wa. Ọlọ́run alágbára, àwọn ọmọ rẹ rèé o. Ẹ fọwọ́ kàn wọ́n lórúkọ Jésù. Gbogbo ohun tí ń ṣiṣẹ́ takò Ọlọ́run ọkàn wọn, bàbá, ẹ lé wọn jáde. Jésù wọnú ọkàn wọn. Agbára tá a fi dọ́run kẹyìn ayé, tá a fi para wa mọ́, tá a fi ṣọ́ra, ẹ gbé wọ̀ wá lórúkọ Jésù, lórúkọ Jésù Olúwa wa.